Kú ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyá la mú wá sétí ìgbọ̀nyín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Abiodun. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti mú Ọmọọba Ẹniọlá Oyèyọdẹ sí àtìmọ́lé látàrí pé ó yìnbọn pa olùkọ́ni Dr. Richard Adéorí Ọ̀kín tí ó jẹ́ olùgbé orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn ìjọba ológun ti orílẹ̀-èdè Mali, Burkina Faso àti Niger ti yọ ara wọn kúrò nínú àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ ìwọ̀-oòrùn ti ilẹ̀ Adúláwọ̀, Economic Community of West African States, tí a mọ̀ sí ECOWAS. Nínú àtẹ̀jáde kan tí àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta fi léde lọ́jọ́ Àìkú, ọjọ́ 28 oṣù kínní ọdún 2024 ni wọ́n ti kéde ìpinnu yìí. Àjọ tó ń rí sí iṣẹ́ owó wíwọlé lábẹ́nú fún ti olú ìlú àpapọ̀, the Federal Capital Territory of Internal Revenue Service, ti pe arábìnrin oníṣòwò ti orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó jẹ́ olùgbé ìlú Àbújá, Aishat Achimugu, pé kí ó mú owó orí rẹ̀ ṣẹ sí orílẹ̀-èdè yìí nípa sísan owó orí rẹ̀ sílẹ̀ lọ́dọọdún. Arábìnrin Ọmọbọ́láńlé Akínyànjú tí àwọn èèyàn mọ̀ sí Àṣàbí, tí ó sì jẹ́ ọ̀kan lára àwọn tí ó bímọ fún olórin Zazu Portable ọmọ Ọlálọ́mí, ti sọ pé òun ṣetán o láti kú pẹ̀lú Portable tí kò bá tí ì lùgbàdì àrùn kògbóògùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ rántí ọmọkùnrin ọdún 12 kan, Sylvester Oromoni Jr., tí ó kú lójijì ní ọdún 2021 ní ilé ẹ̀kọ́ Dowen, tí ọ̀rọ̀ lórí ikú rẹ̀ sì di ariwo tí ó sì tàn káàkiri lórí ẹ̀rọ ayélujára? Òkú ọmọ náà ṣẹ̀ṣẹ̀ wọlé sùn láti lọ sinmi lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 27 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àwọn ìpínlẹ̀ ìwọ̀ oòrùn ti ilẹ̀ Adúláwọ̀, the Commission of Economic Community of West African States, ti sọ pé àwọn kò tí ì gba ìkéde láti orílẹ̀-èdè Niger, Mali àti Burkina Faso nípa èrò wọn láti kúrò nínú ẹgbẹ́ náà. Fún ìdí èyí, wọ́n sì wà lára àwọn. Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá Hisbah ti ìpínlẹ̀ Kánò ti fi òfin mú àwọn awakẹ̀kẹ́ márúwá 52 lórí ẹ̀sùn pé wọ́n gé irun tí kò tọ́, èkejì wọ́n ta oògùn olóró, ẹ̀kẹta wọ́n gbé obìnrin mọ́ ọkùnrin nínú kẹ̀kẹ́ wọn. Àwọn awakẹ̀kẹ́ tí wọ́n ń pè ní Yan Àdáídàtú Sahu ni wọ́n mú káàkiri ìlú Kánò tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà. Aṣòfin fún ìrìn-àjò ẹni ọdún 52 kan, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Lukman, ni wọ́n fi ẹ̀sùn kàn níwájú ilé-ẹjọ́ adájọ́ kan tí ó fìdí kalẹ̀ sí Ìsábọ̀, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn pé ó gbá arábìnrin kan ní owó tó tó mílíọ̀nù 5, ₦5.1 million, tó jẹ́ owó àti ṣe ìwé ìrìnnà sí òkè òkun, ìyẹn visa. Àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti oògùn olóró ti orílẹ̀-èdè Nàìjíríà, NDLEA, ti mú arákùnrin Udechukwu Ekene Theophilus tí ó ṣẹ̀ṣẹ̀ ti orílẹ̀-èdè Brazil dé ní pápákọ̀ òfurufú ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí wọ́n mú tán tí wọ́n sì ṣe àwọn àyẹ̀wò lọ́tùn-ún lósì fún un ni ó ya 60 oògùn olóró, 60 wraps of cocaine, mọ́ ìgbẹ́. Akẹ́kọ̀ọ́ ìpele kìíní ní Yunifásitì Ìlọrin, Mọ́yọ̀sọ́rẹ́ Bright, ni wọ́n jà lólè ní ilé ẹ̀kọ́ náà. Ìròyìn fi yé wa wípé wọ́n fura sí àwọn kan tí wọ́n ń pè ní One Chance Operators tí wọ́n ń ṣiṣẹ́ ibi ní agbègbè ilé ẹ̀kọ́ náà. Ademola Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sọ pé ikọ̀ Super Eagles yóò túbọ̀ máa mú ìdàgbàsókè bá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn bí AFCON 2023 ṣe ń tẹ̀síwájú tí wọ́n sì ti dé ìpele kẹta sí àṣekágbá ìdíje náà. Àwọn tí wọ́n jí ènìyàn 17 gbé ní abúlé Kawu ní ìgbìmọ̀ agbègbè Bwari ti olú ìlú àpapọ̀ ti ń halẹ̀ o pé àwọn yóò pa àwọn 11 tó kù ní àhámọ́ wọn nítorí tí àwọn mọ̀lẹ́bí àwọn 11 yìí ń fi owó ìràpadà ẹ̀mí àti alùpùpù Bajaj tuntun tí wọ́n béèrè fún falẹ̀.
Àwọn ọmọ orílẹ̀-èdè ti pinnu láti fi kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe ohun ìrìnsẹ̀ tàbí fi ẹsẹ̀ wọn rìn látàrí bí owó mọ́tò ṣe ń peléke sí i tí ó sì ń bani lọ́kàn jẹ́ gidigidi. Iṣẹ́ àkànṣe kan tí ilé-iṣẹ́ aṣojú ìjọba Netherlands ṣe onígbọ̀wọ́ ẹ̀ tí wọ́n ń pè ní Horti Nigeria ti pèsè àwọn ẹ̀rọ omi 10 tó ń fi oòrùn ṣe ohun àmúṣagbára, ìyẹn solar powered irrigation pumps, fún àwọn agbègbè ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò ní jù báyìí lọ fún ìròyìn tìṣẹ́jú àáyá tòní. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Abiodun. Ẹ kú iṣẹ́ òní o.